Ẹ̀yin ẹ jẹ́ ká wò pé nígbà tí ààrẹ Tinubu tí wọ́n ń ṣe campaign, ìyẹn fún ipò ààrẹ tí wọ́n wà yìí, wọ́n ní pé tí àwọn bá débẹ̀ láàrin ọdún 4, tí àwọn ò bá fi ìṣòro iná, táwọn ò bá fojú ẹ̀ gúngi báyìí kó parí, ìyẹn ẹ̀rọ iná mọ̀nàmọ́ná ni mò ń sọ o, wọ́n ní ẹ má dìbò fáwọn. Ẹ jẹ́ ká wá gbé yẹ̀wò, ṣé wọ́n ṣe ọ̀rọ̀ iná náà àbí kò ṣe é? Ìyẹn ààrẹ Tinubu, ṣé ó ṣe ọ̀rọ̀ náà yẹn àbí kò ṣe? Ẹ jẹ́ ká náà wò láti àìmọye ọdún, ó lé ní 50 ọdún tí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná wa tó ti ń ṣe ségesège ní ilẹ̀ Nàìjíríà. Àmọ́ kó tó tó ọdún 2023, tí gómìnà ìpínlẹ̀ kan tí ó bá fẹ́ ṣe ọ̀rọ̀ iná, kò ní àṣẹ, kò ní agbára láti mú ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ. Nítorí tá bá rántí ńgbà tí ààrẹ wa òní Bọ́lá Tinubu tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó kọ́ power plant kan èyí tí Fáṣọlá padà wá sí ní Ìkòròdú, wọn ò ní agbára láti lò. Bó tiẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ ó gbára lé, ó gbẹ́sẹ̀ lé pé kò lè ṣeé ṣe nígbà náà. Ipò tá a wà nìyẹn láti ọdún náà nígbà yẹn. Mi sọ̀rọ̀ kó tó di ọdún 2023 ní ipò wa nìyẹn pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan ò lè dá ṣe náà tiẹ̀ fúnra ara ẹ̀, nítorí òfin wa kò fi àyè gbà. Wọ́n ti ṣe sínú constitution alábùlà èyí tí wọ́n ṣe fún wa. Tí ẹ bá fẹ́ ṣe iná, Àbújá náà ti máa fún yín ní authority náà, máa ní kẹ́ ẹ ṣe iná léyìí tí àwọn èèyàn, àti pé iná federal single source báyìí òun ni gbogbo wa ń lò, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Population wa ti pọ̀ ju iná tí à ń lò lọ. Iná náà kò tó wa mọ́. Gbogbo ìgbà ló máa ń ní, ló máa ń ṣe mọ̀nàmọ́ná nígbà tó yẹ ká níná. Láti 1999, ipò tí a wà nìyẹn. Ẹ jẹ́ ká wá wá ńgbà tí ààrẹ Tinubu tán dé ipò ààrẹ, kí ni wọ́n ṣe? Mo rántí ní June 9, 2023, nígbà tí wọ́n kọ́kọ́ wọlé sí ipò ààrẹ, ẹ mọ̀ pé kò tí ì ju bíi oṣù kan lọ, àbí kó má tó, kò tí ì tóṣù kan tí Bọ́lá Tinubu wọlé, wọ́n sign kinní kan wọ́n ń pè ní Electricity Act 2023. Wọ́n sign ẹ̀ sínú òfin. Kí ni òfin náà sọ? Òfin yẹn ó fi ààyè gba àwọn ìpínlẹ̀, state, ìpè ẹ lè ṣe iná, ẹ lè generate iná mọ̀nàmọ́ná. Ìyẹn àkọ́kọ́. Tí ẹ bá wá ṣe, tí ẹ generate ẹ, ẹ lè transmit ẹ sí ohun tí ẹ fẹ́ lò ní ìlú yẹn. Ẹ wá lè pín ká. Ó sọ pé ẹ lè distribute iná mọ̀nàmọ́ná náà, ìpè kan ṣe. Tí a bá wá pín ká, ìpínlẹ̀ kọ̀ọ̀kan, state kọ̀ọ̀kan, wọ́n lè sọ di ọjà, ẹ máa tà fáwọn aráàlú yín, kẹ́ máa fi pa owó. Owó yẹn lẹ máa máa fi manage, lẹ máa máa fi ṣe àtúnṣe iná yẹn, bóyá ó ní kankan àbí kó lè dúró kó má bàjẹ́. Owó tẹ bá fi ń tà ìyẹn ni pé iná tí state bá ṣe, tí wọ́n generate, tán pín káàkiri ìlú, owó yẹn àti ẹ lè ta iná yẹn. Ohun tí mo fẹ́ sọ nìyẹn pé iná tó bá ṣe tẹ́ pé fáwọn èèyàn nù lóyún nù ìpínlẹ̀ yìí yẹn, ẹ lè ta kẹ́ ẹ gbowó, ẹ sì lè mọ bẹ́ ṣe máa regulate bẹ́ ṣe ń pín iná ní ìlú yín. Ó tún wá fi àyè lẹ̀ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn gómìnà aládàáni tí ó bá fẹ́ ṣe iná mọ̀nàmọ́ná, àwọn náà lè wá bá governor, kó ṣe federal government náà mọ́. Tí irú bí ṣe wà yín sìn, bí àpẹẹrẹ, tí n bá ní owó tí ó bá pọ̀, tí bá fẹ́ dá ilé iṣẹ́ mọ̀nàmọ́ná sílẹ̀, màá wá oko tó pọ̀ gan, bóyá omi ni mo fẹ́ lò, bóyá òòrùn ni, gbogbo ọ̀nà kan náà tí wọ́n fẹ́ lò, màá gba àṣẹ lọ́wọ́ state governor, ìyẹn gómìnà ti ìpínlẹ̀. Tí bá gba àṣẹ lọ́wọ́ ẹ̀, màá generate iná yẹn. Gbogbo ìlú yẹn, mo lè máa fún wọn níná. Ọ̀dọ̀ mi ni wọ́n á máa sanwó sí. A máa jọ ṣe ìdínàdúrà. Tó bá ti wá rí bẹ́ẹ̀, tó bá wọ́n jù gan, ẹlòmíì náà lè gbé tiẹ̀ wá kí yẹn dínwó ẹ̀. Tí wọ́n bá ti wá ń ṣe orogún òwò, owó yẹn á máa wá sí ilẹ̀ díẹ̀díẹ̀, kó ní kálukú lè rí oníbàárà tiẹ̀. Ihun tí ààrẹ Tinubu tọwọ́ bọ̀ nìyẹn, ìyẹn ní June 9, 2023 tí wọ́n dórí àpèrè yìí. Léyìí tó jẹ́ pé ó fi òfin sí pé Àbújá nìkan ló ní àṣẹ láti pín iná àbí láti ta iná. Ṣé wàá rí ohun tó ṣe yìí? Ọ̀rọ̀ ohun tó dání ló máa jẹ́ nínú ìtàn, nítorí látìgbà tí a ti gba òmìnira ní 1960, gbogbo bá a ṣe máa ń complain pé iná mọ̀nàmọ́ná wa yẹn kò dá yẹn. Ṣe rí ohun tí wọ́n ṣe yìí? Devolution of powers náà ń pè ẹ, pín agbára sí ọ̀dọ̀ olórí ìpínlẹ̀ yín tá à ń pè ní gómìnà, kí òun náà ṣe mọ̀nàmọ́ná ara tiẹ̀ fúnra ara ẹ̀. Ààrẹ Tinubu ló ṣe o. Kò tó oṣù kan, kò tọ́sẹ̀ 2 tí wọ́n dórí àpèrè lọ́kọ́kọ́ tọwọ́ bọ̀wé, torí nǹkan náà wọ́n fẹ́ ṣe ńgbà tó wà ní governor.
Táwọn Ọbásanjọ́ ò jẹ́ kí wọ́n rí ṣe. Ó tiẹ̀ jẹ́ pé kó tó di pé ààrẹ débẹ̀, oríṣiríṣi national conference, gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ náà, wọ́n ti ṣe ìpàdé. Àwọn olóṣèlú, wọ́n ti sọ pé ẹ jẹ́ ká máa ṣe ná. Àwọn tó máa ń jẹ ààrẹ tó fi lórí Jonathan, kò séyìí tó bọwọ́ lù nù wọn. Àmọ́ nípa ètò àtúntò yìí, eléyìí ti gbé agbára ètò àtúntò lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti iná kó bó ṣe gbé sí orí àwọn ìpínlẹ̀, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ọ̀rọ̀ mọ̀nàmọ́ná náà ló ṣe gbé síbẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ètò iná mọ̀nàmọ́ná, agbára ọwọ́ gómìnà ìpínlẹ̀ ló wà nísìnyìí. Kò ń ṣe theory, kò ń ṣe ohun tó kọ́lé, ó ti di òfin látọdún 2023. Ẹ̀yin náà rí Abia, ẹ rí Èkó, àwọn state kan, àwọn ìpínlẹ̀ kan, wọ́n ti tẹ̀síwájú ń bẹ̀ tó ti ń ṣe iná wọn. Kódà mo wò ròyìn kan lénìí tí Kogi, àwọn náà ti Niger, àwọn náà ti generate iná ìyẹn ní ìpínlẹ̀ wọn. Wọ́n kàn lè má ì tí ì máa pín. Ẹ jẹ́ kí n kà á fún yín bí ìpínlẹ̀ 15 sìn lọ́ ti sọ síta báyìí pé àwọn ti ń regulate, àwọn ti gbé iná àwọn jáde tí àwọn ṣe o. Àkọ́kọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí Anambra. Ẹ jẹ́ tún sọ pé Lagos State, Enugu State, Ọ̀yọ́, Ògùn, Abia, Imo, Edo, Bayelsa, Èkìtì. Bó tiẹ̀ jẹ́ pé Èkó ló ń gbégbá orókè torí òun ti ń ṣe tipẹ́. Lé Èkó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí pé à nípa ètò ọrọ̀ náà tòun o ló gba ọgbà agbára lòun ń ṣe, ló kọ́kọ́ gbára lé, ló kọ́kọ́ dúró lé lórí ipò òun ṣe. Irú Èkó sìn, òun ti sign ìwé àdéhùn, agreement fún up to 400 megawatt of electricity supply. 400 megawatt òun ló generate fún public facilities. Ṣe rírú èyí tèkó ṣe yìí, àwọn ìpínlẹ̀ míì náà lè ṣe, àwọn ìpínlẹ̀ míì náà lè ṣe. Ṣe rí pé tèkó 400 megawatt ni, megawatt ni. Ṣe rí ní gbogbo orílẹ̀-èdè wa pátápátá àpapọ̀, ìhun tí ó ń fẹ́ ká ṣe tó fẹ́ jẹ́ ká generate bíi 30,000 megawatt, òun ni iná wa ṣètò máa tún gbára dúró díẹ̀. Kí n má fọ̀rọ̀ gùn, ìhun tá a bira wa ni pé ṣé ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná yìí, ṣó ṣe bó ṣe wí? Ó ṣe. Àwọn ohun tó ṣẹlẹ̀ ni pé lásìkò campaign yìí táwọn èèyàn ṣe ìpolongo ìbò, ẹ dìbò fún mi, ẹ jẹ́ ká bi àwọn gómìnà, àwọn tó wà ń bẹ̀ àtàwọn tó ń padà wá àtàwọn tó fẹ́ wá, kó sọ fún wa kí ló fẹ́ fi ṣe iná mọ̀nàmọ́ná. Ẹ̀yin tí iná yín ò báyìí tí ì dá, ẹ má mú ẹ̀bi àwọn tí iná yín ò tí ì dá, ẹ má mú ẹ̀bi wá bá ààrẹ o Bọ́lá Tinubu. Gómìnà yín ni kẹ́ ẹ bùṣọ. Gẹ́gẹ́ bí àwọn tá à ń sọ, àwọn olódo uprising, àwọn ọmọ ọ̀sìn púpọ̀ nu òkà constitution, wọn ò mọ reform tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. Ẹ mọ̀ yín pé iná yín tí ò dá nílùú yín yẹn, lóko yín yẹn, gómìnà yín lẹ máa bí gbogbo ẹ̀. Kódà ẹlòmíì tí ò bá lè ṣe dáadáa lórí ìyàwó ẹ̀, ààrẹ Tinubu náà ló tún máa mú. Ẹlòmíì tí ò bá jẹun láàárọ̀, tí ò lè lọ bí iṣẹ́, ààrẹ Tinubu ni. Torí bá fẹ́ lòmíì, ààrẹ Tinubu ni. Ẹ mọ̀ pé náà yín yẹn, ó dá mi lójú pé púpọ̀ nú àwọn èrò tó jáde tó ń bu ẹnu àtẹ́lu ààrẹ yìí, wọ́n mọ̀ pé kínní láti 2023 làárẹ̀ ti bọwọ́ lù. Ẹ bu gómìnà yín so wípé kó ṣe ọ̀rọ̀ náà yín, kó ṣe. Tó bá ti ṣe ọ̀rọ̀ náà yín, ẹ mọ̀ báwo ló ṣe fẹ́ ṣe, kó sọ̀rọ̀ sí ayé yìí náà. Ẹ ṣe gan, ẹ bá ṣe ẹ̀kẹ́ like, ẹ follow, ẹ pín o, ẹ pín káwọn èèyàn lè mọ̀ wípé ààrẹ ṣe ohun tó sọ. Gómìnà ní kẹ́ lọ dì mú. Ẹ ṣe gan.